Ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú ni ìròyìn náà jẹ́ fún ọ̀pọ̀ àwọn olólùfẹ́ eré tíátà ilẹ̀ Yorùbá nígbà tí ìjà ọlọ́dún pípẹ́ àárín àwọn gbajúgbajà òṣèré tíátà obìnrin méjì ní Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jennifer, àti Tóyìn Abraham tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tóyìn Aimakhu tàbí Màmá Rẹ̀, tí ìjà wọn parí. Ẹ rántí pé ó ti ṣe díẹ̀ tí ìjà tó ti wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu, tó sì jẹ́ wípé ní nǹkan bíi ọdún tó kọjá ní Ìyábọ̀ Òjó ló rúná sí ìjà náà nígbà tó ní Fúnkẹ́ Akíndélé lọ sanwó fún àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára kan láti máa fi ba fíìmù tí Tóyìn Aimakhu ṣẹ̀ṣẹ̀ gbé jáde ńgbà náà, ìyún The Ghost and the Tout, tó ní kó máa fi bà á jẹ́. Ẹ sì tún rántí pé bí gbogbo èèyàn bá ń ṣe ọjọ́ ìbí tán kíra wọn, lásìkò tí Fúnkẹ́ Akíndélé àbí Tóyìn Aimakhu bá ń ṣe ọjọ́ ìbí, wọn kì í kíra wọn rárá, èyí tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé àárín àwọn méjèèjì kò gún régé àti pé ìjà ò ń lọ láàrin wọn. Ṣá o, lọ́dún yìí ni ìjà náà parí nígbà tí Fúnkẹ́ Akíndélé tó kí Tóyìn Aimakhu lásìkò tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ fún ìgbà àkọ́kọ́, tọ́pọ̀ èèyàn sì ń dúpẹ́ pé ìjà wọn ti parí. Ṣá o, ọjọ́ Wednesday, èèyàn àná tí í ṣe ọjọ́ 27 oṣù kẹsàn-án tá a wà yìí ní ìjà náà ló parí pátápátá o, nígbà tí Tóyìn Aimakhu tó lọ síbi fíìmù tí Fúnkẹ́ Akíndélé ṣẹ̀ṣẹ̀ ṣe tó ń ṣe aṣọ lójú ẹ̀ ní ibi tí wọ́n ń pè ní Film House Cinemas tó wà ní Max, ìyẹn ní agbègbè Lẹ́kì, ìyẹn fíìmù She Must Be Obeyed tí Fúnkẹ́ Akíndélé tó ṣe. Gbàrà tí Tóyìn Aimakhu tó wọ bí ayẹyẹ náà láriwo ńlá sọ, tí inú àwọn èèyàn dùn, tí Fúnkẹ́ Akíndélé náà sì lè pa ìdùnnú ẹ̀ mọ́ra. Kódà níṣe ló sáré lọ bá Tóyìn Aimakhu, táwọn méjèèjì tí wọ́n sì jọ dì mọ́ ara wọn. Níṣe ni inú àwọn èèyàn dùn fún ohun tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn ni wọ́n ń kan sáárá sáwọn méjèèjì ìpọ́n gba àlàáfíà láàyè, wọ́n sì jẹ́ kí ìjà ọlọ́dún pípẹ́ wọn kó parí.